Ọmọ Yorùbá, a kú oríire. Ṣé mi sọ fún yín? Mo sọ, ẹ̀yin lẹ fẹ́ gbà mí gbọ́. Mo sọ fún yín, mo ní pé kẹ́ lọ fọkàn balẹ̀, Ọlọ́run ti ṣe débi tó lámì. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, orílẹ̀-èdè Jámánì, wọ́n tún ti ṣèkọ̀kan tó ya gbogbo ayé lẹ́nu. Ah! Kábíyèsí Elédùmarè, ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run, ìwọ tó bá rò pé Ọlọ́run ò tí ì fẹ́ ohun tí à ń fẹ́, ẹ ṣáà dúró kẹ́ farabalẹ̀ gbọ́ àwọn ọ̀rọ̀ yìí. Mo bẹ̀ gbogbo ẹ̀yin abiyamọ káàkiri àgbáláyé. Eléyìí ò kì í ṣe pé wọ́n ń tú àtìrí àbí wọ́n tú kinní kan, ọ̀rọ̀ tó wà lórí afẹ́fẹ́ ni. Kódà Jámánì ti ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ṣèbí mo sọ fún yín, mo ní olóyè Sunday Igboho lọ ní Ọlọ́run fi iṣẹ́ yìí rán. Ẹ̀yin kan ń ṣe iyèméjì. Kí lọ́lọ́run tún fẹ́ jẹ́ ká tún rí tó kọjá nǹkan tí mo fẹ́ sọ yìí? Mo bẹ̀ yín nítorí Ọlọ́run, ẹjá bẹ̀rẹ̀ sí ní máa dúpẹ́ lọ́wọ́ ẹ, kẹjá bẹ̀rẹ̀ sí ní máa dúpẹ́ lọ́wọ́ ìjọba Jámánì. Ẹjá bẹ̀rẹ̀ sí ní máa dúpẹ́ lọ́wọ́ wọn ní comment section. Tèmi yé mi. Ṣé mọ̀ pé mo sọ fún yín níjọ́ kìíní àná, mo ní àwọn olórí burúkú kàbá, wọ́n lọ sí UK, wọ́n lé wọn dànù. Wọ́n tún dọ́gbọ́n lo ọgbọ́n màgòmágó, wọ́n contact United Nations, àwọn yẹn náà tún lé wọn dànù. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn olórí burúkú kàbá, wọ́n ti kọ, kódà gbogbo lẹ́tà tí wọ́n kọ, ó ti dọ́wọ́ wa báyìí. Kẹ́ lè mọ̀ pé ìjọba Jámánì, wọ́n wà very very straightforward. Ah, ẹni bá ní kò sọ Ọlọ́run ló rán olóyè Sunday Igboho, ó ti kú, wọn ìtì sí. Ẹni tó bá sọ pé olóyè Sunday Igboho, ọ̀nà tí wọ́n ń tọ̀ yẹn ò dáa, wọ́n ti pa, as in, àǹkà wọn tó ní ilé ayé ti pa ẹni yẹn sára. Ẹ bá mi gbé fídíò ìrìnrìn àjò gbogbo àwọn tí wọ́n sọ pé bàbá Akíntóyè ò ṣiṣẹ́, àwọn tó sọ wípé Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dami, ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tabarẹ́rin ká ní arírin. Ìjọ location 9 ní citizen wọn ò ti jẹ́ kọ̀ọ̀kan wájú wọn. Ó dẹ̀ dìgbà tí àwa ọmọ Yorùbá tá a bá jára wa kójú wa tó lè làtọ̀ pátápátá. Tábà tí jára wa, oko ẹrú sílẹ̀ everybody wà. Kí nìkan tó ṣẹlẹ̀ lọ́dọ̀ tèmi? Ìròyìn ayọ̀ nìròyìn, ìròyìn oríire ni. Ẹ lè believe pé àwọn olórí burúkú àgbààgbà Fúlàní kọ̀ọ̀kan, wọ́n ti gbéra, wọ́n lọ submit àwọn document kan tó lágbára tó jẹ́ wípé láti lè jẹ́ kí ìjọba Jámánì wọ́n repatriate olóyè Sunday Igboho. Ṣùgbọ́n torí pé ìjọba Jámánì jẹ́ ìjọba tó níláárí, ó jẹ́ ìjọba tó gbọ́n, wọ́n dẹ̀ expose gbogbo document yẹn. Kódà tí àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn tó bá pè mí, tó bá náà fẹ́ rí document ẹ, tí n bá fún wọn kọ́kọ́ mi bastard. Ìyẹn ẹni tó bá jẹ́ kí n fún, kí n jẹ́ kó rí ṣe ìpọ́lọ̀ ló rìnrìn àjò yìí. Ìjọba Jámánì lé wọn, ẹsẹ̀ wọn ò balẹ̀. Kò wá sí pé wọ́n lé wọn nìkan o, wọ́n náà wọ́n máa gbà wọ́n nímọ̀ràn kó fìlú ilẹ̀ lè ní tábà wá ríwú ẹ̀rí àárọ̀ la kó tó gbóòórùn ara wọn. Ṣe ìpọ́lọ̀ ló ń ṣiṣẹ́. Ìjọba Jámánì jẹ́ kó máa yé wọn wípé ẹ lọ kó àǹkan tọmọ tí ọmọ àwọn ní wọ́n ní kó lọ kó nǹkan tó ṣe wá. Wọ́n wá lọ kó àwọn oríṣiríṣi àwọn nǹkan tí ò tiẹ̀ jọra wọn, wọ́n kó lọ fáwọn yẹn. Ibi tọ́lọ́run tún kẹ́ bàbá wa dé, àwọn Jámánì tún fún ara wọn, wọ́n tún fi expose gbogbo nǹkan yẹn kẹ́ lè mọ̀ pé Ọlọ́run wà lójú iṣẹ́. Ẹ̀yin àgbààgbà wa nílẹ̀ Yorùbá, ọ̀rọ̀ kọ́ yìí o. Ṣèbẹ́yìn náà ti rí kan tó ń lọ báyìí? Ẹ ti rí, ẹ ti rí. Mo ṣáà wò pé kí ló lè fà á tí àwọn Fúlàní tí wọ́n fi ń japoró tó yìí, Tí wọn ò dẹ̀ jàporó nígbà ayé Buhari, wọ́n jàporó nísìnyí torí pé ìran ẹranko ni wọ́n. Ìmọ̀tara ẹni nìkan ó wà fún wọn gidi gan. Nísìnyí báyìí, wọ́n ti lọ gbé Jonathan, wọ́n fẹ́ fi counter bàbá Tinubu. Àwa ò gbàdúrà pé kí Nàìjíríà kó exist di 2000 di 2027. Àdúrà tiwa, pàápàá jùlọ èmi àti àwọn ọmọ ọkọ Yorùbá, ní wípé kó tó dìgbà yẹn, ká ti gba orílẹ̀-èdè wa. A ní kí Nàìjíríà má ṣe nǹkan tó bá fẹ́ ṣe. Bàbá Tinubu, ẹ̀yin náà, ẹ wo ohun tó ń ṣe fún yín nísìnyí. Ṣẹ́yìn náà ti wá rí i pé ọ̀rọ̀ táwa ọmọlúàbí ọmọ ọkọ Yorùbá tá à ń bá yín sọ látijọ́ yìí, ṣe ti wá rí i pé òótọ́ ni? Kí ló fà táwọn Fúlàní tí wọ́n fi go to that extra mile? Wọ́n lè fẹsẹ̀ rìn lọ sí Germany. Kábíyèsí eléyìí, kábíyèsí Olódùmarè, wọ́n lè fẹsẹ̀ rìn lọ Germany, wọ́n wọ plane. As a matter of fact, a gbọ́ pé chartered jet ni wọ́n gbé lọ, ló kó gbogbo wọn lọ. Mo sọ fún yín pé there is something special about Chief Sunday Igboho. Ó ní nǹkan kan tó tí Ọlọ́run fi hàn wá nípa bàbá yìí. Ẹ̀yin fún ara yín, ẹ̀yin ìyá àti bàbá mi tẹ́ ń wò mí káàkiri àgbáláyé, ẹ̀yin fún ara yín gan mọ̀, ẹ mọ̀ wípé tí ò bá ní bó ṣe jẹ́, obìnrin ò ní jẹ́ kúmólú. Wọn ò ṣe ok Simon Ekpa. Àwọn Fúlàní ò ṣe máa tẹnumọ́ pé kó gbé Simon, pé wọ́n gbọ́dọ̀ gbé Simon Ekpa wálé. Ṣèbí sì tí wọ́n mú ní Finland ni wọ́n ṣẹ̀ ń sọ. Wọ́n mọ̀ pé Chief Sunday Igboho, ẹ́ wọ́n mọ̀ pé àwọn lọ́lọ́run lò lọ́wọ́lọ́wọ́ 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 lọ́wọ́ fún ìran Yorùbá. Wọ́n mọ̀ àwọn nìkan ni wọ́n dẹ̀ rí bí obstacle, àwọn nìkan ni wọ́n rí bí ìdíwọ́ fún agenda Fúlàní táwọn fẹ́ gbé jáde. Tí bá ní irú náà ń jó lórí omi, ẹni lọ kó ẹ̀rí ẹ̀ wá. Nígbà tí gbogbo àwọn Fúlàní tí wọ́n ti lọ sáwọn orílẹ̀-èdè káàkiri láti lè make sure wípé tẹ́ bá ti bá wa rí inú ìlú yẹn, bá wa múlẹ̀, tó bá ti wá sí ìlú yẹn, bá wa múlẹ̀, kẹ́ bá wa fi ránṣẹ́ sí Nàìjíríà. Wọ́n rò pé ìjọba Jámánì jẹ́ ìjọba tó yẹ òpè. Wọ́n rò pé ìjọba Jámánì ó jẹ́ ìjọba oníjẹkújẹ. Wọ́n rò pé ìjọba Jámánì ó dàbí Kenya tàbó dàbí Finland. No, àwọn fún ara wọn mọ̀ pé Chief Sunday Igboho, wọ́n mìíní òmìnira yìí. Ó pè wọn kó mú Igboho, kó fi Simon Ekpa àti Nnamdi Kanu lẹ̀, because wọ́n mọ̀ pé olóyè Sunday Igboho, ohun táwọn fẹ́ ṣe yẹn kò lè ṣẹlẹ̀ àfi táwọn bá dá gbogbo ọgbọ́n láti rí wípé àwọn jẹ́ kó fi olóyè Sunday Igboho pamọ́. Wọ́n mọ̀ pé tí wọ́n bá fi wọ́n pamọ́, in the next 1 million years, Yorùbá ní Nàìjíríà máa pín. Wọ́n mọ̀ pé Nàìjíríà ò lè remain one. Kí dẹ̀ ní agenda wọn? Wọ́n fẹ́ islamize gbogbo Nàìjíríà pátápátá, torí pé àwọn Fúlàní, ẹ̀sìn ló fi máa ń jà, and religion is one of the most strongest nǹkan ọ̀jà ogun. Mi ò fẹ́ sọ lóyìnbó pé weapon òun. Ẹ wo àwọn Fúlàní tí wọ́n ń fojoojúmọ́ pa wá nílẹ̀ Yorùbá, kí ló gbé dání? Islam. Àwa dẹ̀ ti kìlọ̀ fẹ́yìn tẹ jẹ́ èèyàn wa, á ní kẹ́ lọ dira, ẹ má jẹ́ kẹ́nìkankan máa fi kí ẹnìkankan máa fẹ̀kọ́ tọ́ná fún yín. Mo sọ fún yín, inú mi dẹ̀ dùn pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ìyá àti bàbá wa, ẹ máa ń tẹ́tí sọ̀rọ̀ tí bá ń sọ, ẹ dẹ̀ máa ń mú lò. Mo máa play àwọn evidence kan fún bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Àwọn àgbààgbà Fúlàní, from one meeting to ojoojúmọ́ ló fi ń lépa olóyè Sunday Igboho. Ìyẹn àwọn olórí burúkú kàbáyì, wọ́n ti ṣe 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 pé kí bàbá Tinubu give order pé kó lọ gbé Chief Sunday Igboho. Bó bàbá Tinubu fún ara wọn, lọ́kàn ara wọn, wọ́n mọ̀ pé jà tó lóyè Sunday Igboho ń jà, Ìjà wọn wà ń bẹ̀, ìjà gbogbo ọmọ Yorùbá wà ń bẹ̀, ìjà obìnrin wà ń bẹ̀, ìjà ọkùnrin wà ń bẹ̀, ìjà ọmọdé wà ń bẹ̀, ìjà àgbàlagbà wà ń bẹ̀, ìjà àwọn àlejò tí wọ́n fẹ́ wá ṣe ọrọ̀ ajé lórílẹ̀‐èdè wa, ìjà wọn wà ń bẹ̀. Kí ni nǹkan tó yà wọ́n lẹ́nu? Ibi tí àwọn Fúlàní ti bẹ̀rù, lára ìdí tí wọ́n ṣe bẹ̀rù bàbá wa olóyè Sunday Igboho àti ilẹ̀ Yorùbá, wọ́n bẹ̀rù ilẹ̀ Yorùbá bí ìṣọ̀pọ̀nà. Ìsìnyìí n tó tún wá ṣẹlẹ̀ kọjá yìí, ó tún wá jẹ́ kó mọ̀ wípé ilẹ̀ Yorùbá ò kì í ṣẹgbẹ́ ilẹ̀ kankan, ìran Yorùbá ò kì í ṣẹgbẹ́ ìran kankan. As a matter of fact, ní generation tá wà yìí, ní centuries tá wà yìí, kò sẹ́lẹ̀mí Yorùbá, kò sí orílẹ̀-èdè náà tẹ́ máa dé láyé yìí tó jẹ́ àwọn èèyàn ló wà ń bẹ̀ tẹ́ẹ̀ní rí káwọn ọmọ Yorùbá máa ṣe dáadáa. Bẹ́ẹ̀ ni, kò sórílẹ̀-èdè táwọn ọmọ Yorùbá bá wà, torí ajọ́mọlúàbí ó máa ń hàn lára wa. Kí ló fà á torílẹ̀-èdè Jámánì tí wọ́n fi ẹ̀ gẹ́gẹ́ bá ṣe gbọ́, allegedly, wọ́n ní wọ́n da gbogbo àwọn tí wọ́n kọ petition, tó kọ lẹ́tà, gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ olóyè Sunday Igboho, gbogbo ẹ̀ pátápátá ló wà lọ́wọ́ wọn. Irú èmi tí mò ń sọ̀rọ̀ ẹ̀gán kọ́ òun lẹ ṣe rí pé tí mo bá ń fáyà, tí bá ń sọ̀rọ̀, ẹ má rò pé ọmọ yóò mọ ohun tó ń sọ, kò láṣìírí. Gbàgbé orò tó bá ti bọ́ síta lọ́sàn-án gangan, ó ti kúrò ní àìwò. Ẹ gbọ́ mi, orò tó bá ti jáde lọ́sàn-án gangan, tó wọnú ọjà tàbó wọnú agboolé, ó ti kúrò ní àìwò. Kò wá ṣèyẹn nìkan o. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn àgbààgbà Fúlàní, wọ́n ti pàṣẹ fún gbogbo àwọn ọmọ wọn. Assignment tí wọ́n fún wọn ni wípé gbogbo ẹni tẹ́ bá ti rí tó bá ti ń pariwo Yorùbá Nation, ẹ gbìyànjú láti pa wọ́n lẹ́nu mọ́, allegedly, bá ṣe gbọ́, torí mi sí mbẹ̀. Yá wọ́n ní tó bá ti rí anybody tó ń pariwo fómìnira ilẹ̀ Yorùbá, kó ṣe bójú ṣe ṣata, ẹ̀ẹ́dẹ̀ ní jẹ́ tán tàtàtàtàtàtà. Ẹ máa mọ̀ wípé ìran Yorùbá ò kì í ṣe ìran téèyàn ń rí fín. Ìran àwa Yorùbá, a kì í ṣe ìran téèyàn kọ́kọ́ lè ṣe nǹkan tó ń fún, a kì í ṣe ìran tó yọ̀lẹ. Ìjà ló dé lórí dòwe. Kí lẹ́bí ṣeré yìí? Ohun tó dé ló ní àwa rohùn àgò ló kẹ́yẹlé pọ̀ mẹ́dìyẹ. Àwọn bàbá wa kan á sọ pé òjò tó rọ̀, àwọn bàbá wa kan á sọ pé àgbò. Ọmọ Yorùbá, ẹ lọ fọkàn yín balẹ̀, iṣẹ́ máa bẹ̀rẹ̀ ní pẹrẹu, torí pé a ò ní dákẹ́ tábà gba òmìnira. Ibẹ̀ la ti ń rí àwọn ọmọ àlè kan tó wá ń kà bí àjẹ́ dóò. Àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn ti pè mí, wọ́n ti bẹ̀ mí gan, wọ́n ti bá mi sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Queen Yeti pé kí n filẹ̀. Ohun tí màá fojú ẹ̀ lórí social media yìí, tàtàtàtàtà mẹ́rin ni mo, fídíò mẹ́rin ni mo record, ẹyọ kan ni mo sì jùlẹ̀, everywhere ti scatter. Ṣàngó apá bàtà apàjọjọ wọn etí ẹ̀. Kí lẹ fi ń ṣeré yìí? Olóyè Ìgbòho kì í ṣe ẹni àrífín. Olóyè Sunday Ìgbòho kì í ṣe ẹni téèyàn kọ́kọ́ lè máa wẹnu sí wọ́nranwọ̀n, téèyàn lè máa ṣe wọ́nranwọ̀n sí. Ìwọ tó bá fẹ́ criticize olóyè Sunday Ìgbòho, ó máa jáde, ó máa wá lìdí wa, wàá ṣe nǹkan tí wọ́n ṣe, wàá ṣe kọjá nǹkan tí wọ́n ṣe. Nígbà yẹn lẹ́nu ẹ̀ràn ọ̀rọ̀. Gbogbo yín tẹ̀ ń jáde, tẹ̀ wá ń wíwó tó wòrò, èwo ló bẹ Ọlọ́run pé n tójú olóyè Ìgbòho rí kójú òun rí tọmọtọmọ, tẹbítẹbí, taratara? Gbogbo ẹ̀yin tí ẹ̀dẹ̀ ń jáde tẹ̀ ń sọ tójú yín ò tó nítorí owó gúgúrú tí àwọn olórí burúkú bíi tiyín tí wọ́n jẹ́ káàbá fún yín, ẹ̀ ní ṣoríire. Olóyè Sunday Igboho ń ṣe lébi, olóyè Sunday Igboho ń ṣe tẹ́bí ń pa. Fúlàní 1 million ò lè sọ fúlóyè Ìgbòho pé ó kunbi tó máa gbà. Àánú àwa ọmọ Yorùbá ló ń ṣe wọ́n.
Tẹ́ bá dẹ̀ wò dáadáa, ìran aládìkún, oore ló máa ń ṣe fúnlẹ̀ Yorùbá láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Gbogbo ayé ló mọ̀ yẹn, kò dìgbà tá a bá tún sọ fún yín. Ẹ gbórí, ẹ gbọ́ lára oríkì wọn ni ládéládé ládé. Kábíyèsí Olódùmarè! Ah! Ó mà ṣe o, ó mà ṣe o! Iṣu ẹni máa ń tọwọ́ ẹni bepo o, iṣu ẹni máa ń tọwọ́ ẹni bepo o. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section wípé Chief Sunday Igboho is not a criminal. Ó níbi tí fídíò yìí lọ mi kó yẹ kẹ́ mọ̀ pé mi ò dédé wá ṣe fídíò. Ohun tó bá mú mi jáde tí mo wá sọ̀rọ̀, mo ti ṣèwádìí fínífíní fínífíní fíní, mo ti rí pé ó rí bẹ́ẹ̀. Chàchàchàchàchà, ẹ gbóríkì ilé Chief Sunday Igboho ni. Lára oríkì wọn, ládéládé ládé, Aláàfin ò ládé, adé aládìkún la gbà fáláàfin, kò ṣe pọ́ fagídí gbà o. Ní ìran aládìkún, ìran àwọn Adéyẹmọ, ìran àwọn Ìgbòho òòṣà, adé àwọn ló gbádé fáláàfin. Oore ńlá ni, oore ńlá ni, oore ńlá ni. Ìran ẹbí mélòó ló lè ṣe irú ẹ̀ mọ́ nílẹ̀ Yorùbá lè ní? Ẹ tún wàrà tí Chief Sunday Igboho ń dá fáwọn ọmọ Yorùbá lọ́wọ́lọ́wọ́. Olóyè Sunday Igboho ń lọ káàkiri ni from one place to I don't have to reveal a lot of things. N tí ó bá jẹ́ kí n sọ síta, mi ní sọ. N tó wà lórí afẹ́fẹ́ táwọn èèyàn ti gbé náà ni màá kọ́ jẹ́ kẹ́yìn ìyá àti bàbá mi gbọ́ sí. Ah, kí lẹ fi ń ṣeré yìí? Ìjọba Jámánì gan mọ̀ pé Chief Sunday Igboho asset ni wọ́n. Kí lẹ fi ń ṣeré yìí? Wọ́n mọ̀ pé wọn kì í ṣe olóòórùn, wọ́n mọ̀ pé wọn kì í ṣe àdàlúrú. Ẹ wá bá wa máa kọ sí comment section, kẹ́ máa tag international communities, kẹ́ máa tag UNPO, ECOWAS, AU, African Union. Ẹ tag gbogbo àwọn, tag gbogbo continent tó wà. Ẹ jẹ́ kó mọ̀ pé olóyè Sunday Igboho, àwa ọmọ Yorùbá la rán wọn. Iṣẹ́ àwa ọmọ Yorùbá ni wọ́n ń jẹ́, wọ́n jẹ́ iṣẹ́ ara wọn. Yes, iṣẹ́ ta rán wọn ló ń jẹ́. Ń ta ní afẹ́ òun ló ń sọ síta yá, ohun ta fẹ́ ló sọ síta, ohun tí a fẹ́ ló sọ síta. Ọmọ Yorùbá, mo bẹ̀ wá nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká lọ dira. Tábá ní kẹ́ lọ dira, a ní kẹ́ lọ dira láti dàlú. Ẹ dira láti dáàbò bora yín, torí àwọn formation kan kàn wá lára. Gẹ́gẹ́ bí mi sọ lẹ́ẹ̀kan, a gbọ́ pé àwọn àgbààgbà Fúlàní, wọ́n ti fún àwọn ọmọ wọn l'assignment láti máa lo gbogbo strategy tó bá mọ̀ láti fi pa wá lẹ́nu mọ́. You all know what that means. They are going to go to any length. Ìdí nìyẹn ká fi gbọ́dọ̀ ètè bẹ̀rẹ̀ sí ní máa dira báyìí. Ìwọ tó bá wà nílẹ̀ Yorùbá lè ní tó bá ń sọ pé à Jésù ẹ à wọ́n ti pàyà ẹ, ìwọ ọmọ ìtì ìfura ni, tó túmọ̀ sí pé wọ́n ti pa ẹ́ sára o, ọ́n ti pa ẹ́ sínú ẹ̀mí, o kò mọ̀ kí ara ẹ ṣubú ló kù. Now, torí ẹ̀yin tí ẹ máa ń sọ pé ẹ máa bí jọ tálá lè pè tó máa dira fún wa, jọ mo ní spiritual problem kíníkan kíníkan, ẹ pé bàbá yìí, ẹ pé bàbá Máyégún.
Olùsádé ní pẹ̀lú abawọ́ tọ̀lẹ̀tọ̀lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀ rẹ̀ ò gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògògò bó bá rí bí ògògò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà lólórí ẹ̀yọ̀ olóyè Máyégún Aníkúlápó wọ̀ ló jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta bàbá aláwo tó ń dífá bí ẹni wẹjú gbogbo ayé bá gbóná lalala bí iná ayẹru táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀ olóyè Máyégún Aníkúlápó. Oṣù òróró sùmàlú ló lé ọkiri ojú oorun ogun àbúgbò rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́ ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni tàbí àmì ìkórìíra ní bẹ lára rẹ àìsàn ọjọ́ pípẹ́ ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra lẹ̀ kó dìde kò sí olóyè Máyégún Aníkúlápó gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ, pè sórí nọ́mbà yìí: 080239409 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ. A kì í kórè olóńgbò ní ògún. Ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ ló kọ́ lọ́wọ́.
Àmín. Now, gbogbo ilẹ̀ ti gbọ́ nǹkan tí mo play. Bàbá Máyégún jẹ́ ògbóǹtarìgì babaláwo tó gbówó dáadáa. Ẹ pè wọ́n, ẹ lọ dira, ẹ dira. Ẹ wo baálẹ̀ tí wọ́n pa ń jọ́ kìíní àná yìí tó pa ní ọ̀há. Ṣé mọ̀ pé tó bá jẹ́ pé gbogbo àwọn tó wà nílùú yẹn tó jẹ́ ọmọkùnrin tó jẹ́ ọ̀dọ́, tí wọ́n bá dira, wọ́n máa rescue bàbá yẹn jọ yẹn, torí wọ́n máa lé àwọn Fúlàní yẹn débi tí wọ́n ti wá. Fúlàní ò ní kọjá àbọ̀n, wọn ò ní kọjá àdá, wọn ò ní kọjá dágà. Gbogbo àwọn nǹkan yìí, àṣírí ẹ̀ wà nílẹ̀ Yorùbá. Ah, tẹnu bá jẹ ojú àtì, bẹ́ẹ̀ ni bẹ́nu bá jẹ ojú àtì. Ẹ lọ dira, ẹ má jẹ́ kí ẹnì kọ́kọ́ fẹ̀mí yín ṣòfò, kẹ má jẹ́ kí ẹnì kọ́kọ́ lọ fẹ̀mí yín ṣòfò. Ẹ pé bàbá Máyégún. Mo máa ń sọ mi rí wọn rí, ṣùgbọ́n ohun táwọn èèyàn jẹ́ ká máa gbọ́ nípa wọn ó kọjá ká dákẹ́. Fún wọn tó bá fẹ́ pé wọ́n tó gbọ́ nọ́mbà wọn dáadáa lẹ́ẹ̀kan, nọ́mbà wọn is 0802394, sorry, mo ń bọ̀, 08023940939, 08023940939. Nọ́mbà wọn nìyẹn. Ẹ pè wọ́n kẹ́ dira. Fúlàní kẹ̀, kí ló ń jẹ́ Fúlàní? Wọn ní ṣoríire. Nígbà tó lọ bá àwọn ìjọba Germany, wọ́n lé wọn bí ajá ni. Ṣéyàn wá tó oríire? Wọ́n lé wọn dànù, wọ́n jẹ́ kó mọ̀ pé terrorist ní ìdókò. Wọ́n sọ fún wọn débi pé wọ́n ní wọ́n gbọ́dọ̀ fìlú yẹn lẹ̀ lé ní àwárí wẹ́ẹ̀rì àárọ̀ ọ̀la, pé àìjẹ́ bẹ́ẹ̀ wọ́n á blame ara wọn. Bí wọ́n ṣe máa ń abduct àwọn èèyàn ní location 9 ni wọ́n pè, tí wàá kọ́ lọ kì èèyàn kan mọ́lẹ̀ tí wàá náà ń gbé lọ. Who does that? Bó lọ́ ti ṣerú ẹ̀? Níbo lọ́ ti ń ṣerú ẹ̀? Ìjọba já kódà bá ṣe gbọ́, wọ́n tún sọ débi pé wọn ò gbọ́dọ̀ wọ ìlú yẹn mọ́. Ṣé kò wà tó ọpẹ́? Ibẹ̀lẹ̀ ẹ̀yìn kan ti ń sọ̀rọ̀ bí ẹni tó rí ẹ̀ ò pè bẹni tí ò mọ ohun tó ń ṣe. Ìgbòho ti lọ gbowó, Ìgbòho ti dákẹ́ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Ìtí Ìgbòho ti ṣe sílẹ̀ tí wọ́n bá ṣe mọ́, ìran Yorùbá ò ní gbàgbé wọn. Kábọ̀ sí ń bọ̀ sí, bàbá sì wà lójú iṣẹ́. Ah, kí lẹ fi ṣeré yìí? Bàbá sì wà lójú iṣẹ́, wọ́n wà lójú iṣẹ́ digbidigbi. Gbogbo ayé ló dẹ̀ mọ̀. Ìdí nìyẹn táwọn Fúlàní ṣe ń tọpinpin wọn. Wọ́n mọ̀ pé láì tí ì mú Ìgbòho, àwọn ò lè continue àrà tó mú àwọn. Wọ́n mọ̀ pé táwọn bá mú ọ̀tá wọn sí àpamọ́, kò ní sọ́mọ Yorùbá tó máa jáde tó máa wá tákù àwọn táwọn bá bẹ̀rẹ̀ Fúlàní agenda. Ó jẹ́ kí wọ́n ti bẹ̀rẹ̀ agenda yẹn látìgbà tí wọ́n ti pa àwọn ọba kan lẹ́kìtì. Tẹ́ bá rántí dáadáa, àwọn ọba tó pa lẹ́kìtì, wọn ò pa wọ́n by mistake, it is on purpose, gẹ́gẹ́ bí information tá a gbọ́ allegedly. Kódà tí bàbá wa gan sọ yóò jáde lẹ́jọ́ mẹ́ta yìí, ìyẹn bàbá wa Professor Ajakitoye, tí wọ́n náà wọ́n gbọ́ tí màá sí bá parọ́ òun parọ́, àwọn ò ní parọ́. Gbogbo ayé ló mọ̀ pé báyìí ni bàbá wà pẹ̀lú àwọn ọmọ Yorùbá. Wọ́n náà àwọn Fúlàní, àwọn àgbààgbà wọn tó jẹ́ general wọn, wọ́n ti pàṣẹ fún wọn pé kí wọ́n bọ́ sínú kọ́ bọ́ sí South West, kọ́ bẹ̀rẹ̀ sí ní pa àwọn leader wọn, kọ́ bẹ̀rẹ̀ sí ní pa ọba, kọ́ bẹ̀rẹ̀ sí ní pa baálẹ̀, kọ́ bẹ̀rẹ̀ sí ní pa àwọn tó jó lórí wọn. Wọ́n dẹ̀ mọ̀ pé kíní yóò lè possible tí Chief Sunday Igboho bá ní freedom. Wọ́n á dẹ̀ continue àti máa ní freedom. Bàbá Tinubu náà mọ̀ pọ̀ fẹ́ gbá game fáwọn ni wọ́n ṣe dá wọn lóhùn. Wọ́n mọ̀ pé àwọn Fúlàní wọ́n fẹ́ fi Chief Sunday Igboho gbá game. Wọ́n mọ̀ pé tí àwọn bá order tí wọ́n ti Chief Sunday Igboho mọ́lé, táwọn Fúlàní bá bẹ̀rẹ̀ wèrè, àwọn fún ara wọn gan ò save. Bàbá mọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó rí wọ́n dẹ̀ pé wọ́n mọ̀, wọ́n mọ̀. Ó dí ọ̀nà bíi mẹ́ta tí wọ́n ti tẹ́ báyìí. Wọ́n tẹ́ ní UK, Wọ́n lọ bá Secretary General United Nations, allegedly kọta gbọ́, wọ́n lé wọn dànù bẹ́ẹ̀ yẹn bí ajá náà ni. Now, ìjọba Germany, ṣé tí ẹ mọ̀ pé Germany ìlú ọlọ́pàá ni, ìlú ọlọ́pàá ni wọ́n mọ̀, so wọn ò lè dẹ mọ́ bẹ̀ yẹn. Wọ́n ní tó bá pẹ́ kẹ́yìn kẹ́yìn tí ẹ jáde, kẹ́yìn terrorist, kí ẹ tó padà síbi tẹ́ ti wá, pélé àga jù yín lọ. Gẹ́gẹ́ bá ṣe gbọ́, document rí yapa ńlẹ̀. Àwọn tí àti ẹ̀rù pé wọ́n lè ṣe, pé wọ́n lè hùwà tí ò dáa, gbogbo document yẹn ló ẹni tẹ́ rò pé fẹ́ bà tiẹ̀ jẹ́, kọ́lọ́hún tún wá ń gbé, kọ́lọ́hún gbé lékè. Bí àwọn olórí burúkú Fúlàní bí wọ́n ṣe ń tọ́, bí wọ́n ṣe ń fẹ́ máa gbẹ́ Chief Sunday Igboho lẹ́sẹ̀, bẹ́ẹ̀ lọ́lọ́run gbé wọn sókè sí. Gbogbo document yẹn ló wà lọ́wọ́ wọn tí àwọn èèyàn submit pé àfikẹ́ bá wa mú Sunday Igboho iṣẹ́ kẹjọ bá wa mú, kò sí kọ̀tẹ́fẹ́ tí à ní fún yìí bá ṣe gbọ́ allegedly ẹ́, torí èèyàn kan ṣoṣo, torí èèyàn kan ṣe ṣoṣo. Ṣèbẹ́ gbọ́ nǹkan tí Ṣeun Kútì sọ. Ṣeun, ṣé Ṣeun ló máa ń kọrin àbí ẹ̀gbọ́n ẹ̀ ọmọ Fẹlá tó máa ń dirun kínkínní sí ẹ̀yìn? Ṣeun náà ni. Ó lóun ti mọ̀ pé wọ́n máa mú pé wọ́n máa mú Simon Ekpa ní Finland. Ọmọ Yorùbá, wọ́n ń ja poró gidi gan ni o, wọ́n ń ja poró gidi gan, torí pé ó ń dùn wọ́n pé báwo lèèyàn kan ṣoṣo á ṣe máa dá àwọn dúró. Tí wọ́n wá gbogbo ọ̀nà, wọ́n ṣe débi pé wọ́n tún lọ ń sanwó fáwọn olórí burúkú kọ̀ọ̀kan. Lára àwọn tí a suspect pé wọ́n sanwó fún, lára wọn ni wèrè tó ń pera ẹ̀ ní Yétí Queen. Lára wọn ni. She was paid for it. Ọlọ́run ṣe pé gbogbo yín náà lẹ gbọ́ bó ṣe jẹ́wọ́. Ẹ̀yin tẹ́bà tí gbogbo fídíò yẹn, ẹ lọ wo fídíò tí mo drop lánàá, ẹ understand nǹkan tí mò ń sọ now. Ẹ já gbọ́ eléyìí, ẹ̀yẹn listen.
Say, how can you do it? You will do it with hungry. When you remove 20 workers on parastatals, the 20, you will carry 18 for Yorubas. One from the north for 19 states.
Ẹ rí i pé máa yìí ó ní àrùn ọpọlọ, ó nídìí ìtọ́jú, ó nídìí ìtọ́jú ọpọlọ. Like seriously, ó nídìí ẹ̀. Kẹ ẹ̀yin tẹ́ bá lè ràn lọ́wọ́.
Then if you give them one or thousand one, is that how they do the government? What you supposed to balance it? You did not balance this government at all. And then if you watch it very well, if you don't have any mission, why Sunday go submit the letter in UK say they need Oduduwa? Why don't they arrest him?
Ṣebí you people say the letter is not powerful? Ṣèbẹ́ ní lẹ́tà yẹn ò ní ìtumọ̀, kí lẹ tún bá Chief Sunday Igboho fàárọ̀ lẹ́tà fún? Àṣé kí wọ́n tó wá ṣe fídíò yìí, àṣé wọ́n ti lọ káàkiri, wọ́n ti lọ so many places. Ah, kábíyèsí Elédùmarè! Ah, Ọlọ́run mà ṣe o, Ọlọ́run mà ṣe o, tó jẹ́ kí n yẹ ẹsẹ̀ débi tí màá yẹ ọkàn. Kábíyọ̀sí Elédùmarè. Tábà wá ń praise Ìgbòho, ẹ̀ wá náà ń praise Ìgbòho. Àwọn wèrè yìí sọ débi pé wọ́n pe Chief Sunday Igboho ní overrated. Ṣé kò tó bẹ́ẹ̀ ni? Ká fẹ́ gbọ̀n sí, ká mú tẹ̀gàn kúrò, ká fi tẹ̀gàn sí, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Gbogbo yín lẹ fẹ́ jẹ olórí, ẹ fẹ́ jẹ́ kó máa wárí fún yín bá ṣe ń wárí fún Chief Sunday Igboho àti Bàbá Akíntóyè. A ò déédéé máa wárí fún wọn, wọ́n prove ra wọn fún wa ni. Yes, tẹ́yìn náà bá fẹ́ jẹ́ káwọn èèyàn máa tẹ̀lé yín bó ṣe ń tẹ̀lé wọn, tí wọ́n fìfẹ́ hàn wọ́n, ẹ lọ ṣe jù nǹkan tó ṣe yẹn lọ. Ààrẹ Gani Adams ní everybody ń praise tẹ́lẹ̀. Nígbà tí Chief Sunday Igboho rí ni wọ́n rí pé àṣà kàṣàwò tiẹ̀ ṣiṣẹ́ kankan. Tẹ́yìn náà bá dé, tẹ́ bá ṣe dáadáa, a máa praise ẹ̀yin náà. Ẹ bẹ̀ Ọlọ́run pé nǹkan tó ju Chief Sunday Igboho rí lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí, kọ́lọ́run jẹ́ kó ju yín rí tọmọtọmọ, tẹbítẹbí, tọkọtọkọ. Ọlọ́run á dẹ̀ jẹ́ kí ó ju yín rí. Ẹ wá jáde, ẹ kàn ń sọ̀rọ̀ jàbàtà bẹ́ẹ̀ tí ó
Why during Buhari went for exile? Why don't they arrest him? Why is he working free?
And they arrest Akpan.
Why is he working free?
Fine. Akpan is not giving seat at home. He's not Nnamdi Kanu. So we want them to repatriate him and treat him and also arrest Sunday Abuasa. Why was he submitted this letter?
Ẹni tó ń sọ̀rọ̀ yìí, ó pera ẹ̀ ní senior military man, ó dẹ̀ tún pera ẹ̀ ní political analyst. Ṣe pé something is wrong? Ká ní mo gbọ́ Haúsá ni dáadáa, mi ì bá sọ Haúsá kí n fi sọ fáwọn ẹbí ẹ̀ pé kí wọ́n tètè lọ ra okùn, kó tètè dé, kó gbé lọ bí tí wọ́n ti ń wo wèrè. So self determination is a crime. Ṣẹ́yìn nǹkan tá à ń sọ báyìí, àná àwọn ará bí ìyẹ́ kò jẹ́ kó máa wà láàrin àwọn èèyàn, kò jẹ́ kó máa wà láàrin àwọn, because thinking faculty wọn tábà fẹ́ lo lò, kí la tún lè lò, as in tábà fẹ́ sọ pé nítorí thinking faculty wọn kọjá ká máa fi kéré fi qualify ẹ̀. Àwọn olórí burúkú, ìran màálù.
Sunday Abuasa, why was he submitted this letter? What is his mission? Who is his leader? Who is he working with? He was not
Gbogbo wọn ni wọ́n ti lọ bá ìjọba Germany. Gbogbo lẹ́tà tí wọ́n submit, gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ wa.
From there, I know this person means something. There is People have to understand this thing.
Gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ wa.
We cannot agree for this thing. Our Nigeria, we are unity. Where you come from, Nigeria. There's nothing like a sentiment. Nobody can bring sentiment. Then they come back with voting. We cannot. And nothing like a 6 years, 4 years. We push you out. We bring another person.
Let's watch and see.
You go for vote. You protest during Jonathan for fuel. And Jonathan single-handedly come back for the masses and rebuild it. The new people protest, they arrest the people who protest. And your team, anybody who protest, they will arrest you. Me, I don't fear arrest. I don't fear to death. Tell them to kill me.
Èmi ń fàsìkò yìí sọ fún Goodluck Ebele Jonathan, má jẹ́ kó pa ẹ́ dànù o, má jẹ́ káwọn Fúlàní pa ẹ́ o. Wọ́n máa ní kó wá jẹ president, wọ́n á wá fọmọ wọn ṣe vice. Torí pé bàbá tí Tinubu ò gọra wọn ni. Tí bàbá Tinubu bá gọra wọn, Shettima plan àwọn Fúlàní pé Shettima ló fẹ́ rule. Wọ́n dẹ̀ sọ ní the last time, the last government tí Jonathan wà ń bẹ̀, ṣèbẹ̀ rárá tí wọ́n fi dá. Mr. Jonathan, stay with your family. These people, ẹni bí ni wọ́n tó ń gbọ́mọ rí balùwẹ̀. Má jọ bà tiẹ̀ jẹ́ o, má jẹ́ kí wọ́n já ẹ̀mí ẹ̀ kúrò. Kàwọn Fúlàní ọ̀pọ̀lọpọ̀ wọn apá ẹ̀mí wọn.
No, I will continue talking. Till the day of the election, we will continue. I campaign for him. I campaign for Bola.
How is that our own business?
I know what I did. I lost my.
You did what pay you.
I lost some of my vehicle. I even go for a trek.
Who cares?
So why must we not to talk again for what?
Like, seriously?
You are we prisoners? We are not in, even if in We can.
Like, seriously?
We will continue saying this thing.
Who cares?
There's agenda.
Gbẹ́ni gbogbo orí burúkú ẹ̀ sọ̀rùn. If there is any agenda, then it's Fulani agenda. Ọlọ́dẹ̀ ṣe pọ̀ ọ̀nà ló fẹnu ara ẹ̀ sọ. Ẹ̀ka díẹ̀ ká ìpolówó ọjà díẹ̀ kí a tó continue.
Láàúlá Bitter Tea, ẹkùn tí ń wọ̀ yá ẹ̀jà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàúlá Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàúlá Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ń kọ́? Láàúlá Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wáyé gbòógì Láàúlá Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137 tàbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kànjẹ̀gbọ̀n lọ́wọ́ Láúlá Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Láàúlá Bitter Tea, ó jẹ́ iléeṣẹ́ tó ń ṣe gbòógì àgbo. Bóyá nǹkan ọmọkùnrin ò kí ń dìde dáadáa, ó fẹ́ jẹ́ kó máa le gidi, tàbí nǹkan ọmọkùnrin yẹn kéré, ó fẹ́ máa kanlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n, ó fẹ́ máa lo 10 minutes mọ́, ó fẹ́ máa lo 5 minutes mọ́, pé Láàúlá Bitter Tea. Bóyá nǹkan ọmọkùnrin yẹn kéré, kó fẹ́ fi sí size tó fẹ́ tí ò dẹ̀ ní side effect, Ẹ pè Láàólà Bitter Tea, nọ́mbà wọn lọ́pọ̀ lẹ́ẹ̀kan yẹn, 08026265000, 08026265000. Ẹ fún wa ní super sticker, ẹ fún wa super chat, ẹ encourage wa, ẹ support studio project wa tó ń go on. A lot of things la fẹ́ rà. Ẹ support Masbi TV. Ó ní àwọn equipment tá a fẹ́ rà, a dẹ̀ fẹ́ relocate ibi tá a wà torí kò save mọ́ fún mi due to one or two reasons. Now, fún ẹ̀yin tí a bá fẹ́ support wa, the same GT Bank account wa náà ni, tó jẹ́ 02141, oh sorry, 0214168704, 0214168704, GT Bank, Williams Olúwatósìn lórúkọ mọ́mọ́ zan ọkọ̀ mọ́mọ́ ògùn bíyì odò àgbéwà kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ bá wa share fídíò yìí, ẹ dẹ̀ máa kọ sí comment section. Ẹ jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé Ọlọ́run tún ti ṣe bẹ̀bẹ̀ fún wa. Eléyìí tọ́lọ́run ṣe yìí, alanu àlèpàdé kéèyàn wá sọ ah kábíyèsí. Èmi mo sọ fún yín, mo ná Ọlọ́run wà pẹ̀lú ọmọ Adéyẹmọ. Ọlọ́run ló gbé ọmọ Adéyẹmọ dìde. Ẹni bá fẹ́ gbé ọmọ Adéyẹmọ dìde, ẹni bá fẹ́ gbé ṣubú, Ọlọ́run ló fẹ́ gbé ṣubú. Ọlọ́run ò dẹ̀ ṣe gbogbo ló ti fẹ́ Ọlọ́run tó fi máa gbé ṣubú. Ẹ lọ gbà fọlọ́run. Ẹ̀yin Fúlàní, ẹ lọ kẹ̀yìn kàbá, ẹ lọ ẹ pọ̀ sókè rajà tàbí kẹ́ dílé Haúsá tẹ wà yẹn mú, torí tẹ bá ta fèlèfèlè wá sílẹ̀ Yorùbá, ẹ ní ṣe bẹ́ẹ̀ mọ́ lásìkò yìí. Ah, ẹ gbà mí, ẹ gbà mí. Tó bá bí yàrá ìyá yín dáa, ẹ̀yin fún ara yín ni kẹ́ wá gbé olóyè Ìgbòho ń bíbà yìí. Ẹ̀yin fúnra yín ni kẹ́ wá síbàdàn, kẹ́ wá gbé wọn bẹ́ẹ̀ ṣe ṣe nígbà yẹn. Kẹ́ má wà ní form of government agency. Ẹ real identity yín, ẹ máa gbé bọ̀, kẹ́ wá gbé olóyè Sunday Igboho. Ẹ ní ṣoríire. Fẹ́yìn tẹ́ bá ní polówó ọjà tàbí kọ̀kọ̀ tẹ́ fẹ́ bá ìmọ̀ yín Masbi TV sọ, ẹ pè mí sórí +229 +229 57 74 79 70, +229 57 74 79 70, +229 57 74 79 70. WhatsApp only ni o. Tẹ́ bá pe direct call, kò ní lọ. Ojú àgbó àkóní gbé ọ̀dàlẹ̀ ń pa.